Happy to be in the month of June? Can you just wave your hands wherever you're watching from? Can you appreciate God for keeping us from January, February, March, April, May, and this is June? Father, we are grateful. Can you just tell him, thank you, Jesus? Thank you, Jesus. We are not going to waste time here. We just want to praise God. And we want you to join us. Kindly join us. As you are joining us, please just help us to share. If you have not supported us by following us, just click the button follow. Follow us and help us to share this video. God bless you in Jesus' name. If you are grateful, just wave your hands and tell him, Father, thank you. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo. Láti January, ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́. Ẹ ṣeun ní February. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun, ẹ ṣeun ní March o. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ fún ìpèsè, fún ìdásí lójoojúmọ́. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun. Can you tell him thank you, Lord? Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́. Ẹ ṣeun. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun. Ẹ ṣe. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo. We bless you, Lord, you are holy. And forever you are God. We bless you, Lord, you are holy. And forever you are God. We bless you, O Lord. We bless you, Lord, you are holy. And forever you are God. Àtàbàtúbú Olódùmarè. We bless you, Lord, you are holy. And forever you are God. Ọba tó pa wá mọ́ láti January. We bless you, Lord, you are holy. Holy Lord, and forever you are God. Fún ìdásí, fún ìwòsàn, fún ààbò lójoojúmọ́. We bless you, Lord, you are holy. Oh, and forever you are God. Everybody sing hallelujah. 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 And forever you are God. One more time, sing hallelujah. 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 And forever you are God. Father, èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ gbọ́dọ̀ fi ayọ̀ kún ọkàn mi. Sọ̀rọ̀ sókè torí èmi yọ̀ nínú rẹ̀. Are you ready to praise God? Are you sure you are ready? Tell your neighbor to tell your neighbor that it's time to praise God. Hallelujah.
Amen.
Hallelujah.
Ọlọ́run. Àtàbàtúbú Olódùmarè bàbá. Ìwọ lọ́lọ́run. Ọba tó jókòó síbi gíga. Ọba tó pa wá mọ́ bí ẹ̀yìn ojú. Ọlọ́run mímọ́ mímọ́ nìyọ́ o. Ọlọ́run mẹ́ta lọ́kan. Ọlọ́run ṣìlò mọ́ gbé ọ̀gá.
June will favor me. In this month of June, I will not labor in vain.
In this month of June, I will not labor in vain.
In this month of June, èmi máa yọ ayọ̀ sọ bẹ́ẹ̀. In this month of June. Wàá kọ́lé pẹ̀lú ìgbàgbọ́. Bàbá, jẹ́ kẹ́mi lọ́rọ̀ ànúgbà lóṣù yìí o. Orin yẹn ni pé bàbá, jẹ́ kí èmi náà kí n rí àánú gbà lóṣù yìí. Bàbá, jẹ́ kí ayọ̀ kó wọlé tọ̀ mí wá lóṣù yìí. Ṣó o lè prophesy?